Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ọ̀dẹ̀ ọdún bí ṣe dáadáa làbá yín. Ẹ ṣé o, ẹ kú gbogbo ìgbà wa, ẹ ṣé fún gbogbo ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe báyìí òun là ń rí. Òkè òkè báyìí lẹyẹ ń fọhùn, òkè òkè lẹ máa máa lọ. À ń rí àwọn comments, likes, shares yín lórí gbogbo fídíò tá a bá ń fi sórí ìkànnì Yorùbá Gidi TV. Ẹ ṣé o, àdúpẹ̀pẹ́ òkun. Ṣé wàá rí lónìí ìtàn obìnrin kan tó jẹ́ gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó tún gbajúmọ̀ lágbàáyé, kódà kò wá tán síbẹ̀ o, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni. Àwọn kan tiẹ̀ ń pè é ní Kìnìún Lísàbí. Bá a bá béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ ẹ mọ̀ Francis Abigail Olúwafúnmiláyọ̀ Olúfẹlá Fọlọ́runṣọ́ Thomas, á dàbíi pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ tí bá bí yín pé ta ló ń jẹ́ Fúnmiláyọ̀ Ransome Kuti, ẹ máa ní àán, obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ wakọ̀ mà nìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ o, gbogbo àwọn àbùdá tó rọ̀ mọ́ Fúnmiláyọ̀ Ransome Kuti ó kọjá pé òun lobìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ wakọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Abẹ́ ẹ̀ tí ẹ̀ mọ̀ ni, àbí ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹ̀ tí ẹ̀ mọ̀ pé nígbà kan Fúnmiláyọ̀ Ransome Kuti yí orúkọ ẹ̀ padà, ó bẹ̀rẹ̀ sí ní jẹ́ Fúnmiláyọ̀ Aníkúlápó Kútì? Ẹ mọ̀ àbí? Ẹ súnmọ́ mi, ẹ mú kàlẹ̀ owó, ẹ mú kàlẹ̀ ọmọ, ẹ mú kàlẹ̀ àìkú baálẹ̀ ọ̀rọ̀, nítorí pé lénìí èmi àti yín á rìnrìn àjò, èmi àti yín á lọ bu omi ìmọ̀ mu, èmi àti yín á lọ kẹ́kọ̀ọ́ nípa Fúnmiláyọ̀ Ransome Kuti, Kìnìún Lísàbí. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Wọ́n ní bíṣẹ́ ò bá pẹ́ ni, a kì í pẹ́ṣẹ́ o. Ìlọ ti yá báyìí, oníbodè àpòmù ṣe é ti mú kalẹ̀, ó yẹ ẹ jẹ́ á lọ. Francis Abigail Olúwafúnmiláyọ̀ Olúfẹlá Fọlọ́runṣọ́ Thomas ní a bí ní ọjọ́ 25 oṣù kẹwàá ọdún 1900 nílùú Abẹ́òkúta, ní agbègbè tá à ń pè ní ìpínlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ó jẹ́ ọmọ bíbí inú olóyè Daniel Olúmẹ̀yíwá Thomas, ẹni tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ aristocratic. Ó sì ṣẹ̀ wá látinú ìdílé Jíbólú Táíwò. Ìyá Fúnmiláyọ̀ ní arábìnrin Lucretia Phyllis Ọmọyẹni Adéṣùólú. Bàbá Fúnmiláyọ̀ Ransome Kuti jẹ́ àgbẹ̀, ó ń ṣòwò ọ̀gbìn, bákan náà ni ó ń ṣòwò lẹ́ka ọ̀gbìn ọ̀pẹ. Gbogbo ohun tó ní í ṣe lára ọ̀pẹ òun ni bàbá rẹ̀ ń tà. Ńbẹ̀ sì mọ̀ pé igi ọ̀pẹ kìkìdá owó ni. Ìyá Fúnmiláyọ̀ jẹ́ oníṣòwò tó tún ń ṣiṣẹ́ aránṣọ. Bàbá tó bí bàbá Fúnmiláyọ̀ Ransome Kuti, ìyẹn tó ń pè ní grandfather, òun ni orúkọ ẹ̀ ń jẹ́ Ebenezer Ṣóbọ̀wálé Thomas. Wọ́n bí i sí Freetown ní orílẹ̀-èdè Sierra Leone. Ìyá tó bí bàbá Fúnmiláyọ̀ Ransome Kuti, ìyẹn tó lóyìnbó ń pè ní grandmother, paternal grandmother, òun ni arábìnrin Abigail Fákẹ́mi tí ó ṣẹ̀ wá láti ìran Yorùbá nílùú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n bí i sí. Lápá ọ̀dọ̀ bàbá nìyẹn o. Lápá ọ̀dọ̀ ìyá, màmá tó bí Francis Fúnmiláyọ̀ Ransome Kuti, òun náà ló bí Isaac Adéṣòólú, Harriet àti Adébóyè. Àwọn òbí Fúnmiláyọ̀ Ransome Kuti ṣe ìgbéyàwó ní ọdún 1897. Wọ́n ti kọ́kọ́ bí àwọn ọmọ méjì kan, ṣùgbọ́n wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run ṣáájú kí wọ́n tó bí Francis Fúnmiláyọ̀ Ransome Kuti, ẹni tí wọ́n sọ lórúkọ ìyá bàbá rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ nǹkan tó ṣàjèjì ní àkókò yìí fún àwọn ìdílé lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa náwó púpọ̀ lórí ẹ̀kọ́ fún àwọn ọmọbìnrin wọn, àwọn òbí Fúnmiláyọ̀ gbàgbọ́ nínú ìjẹ́pàtàkì ẹ̀kọ́ fún yálà ọmọkùnrin ni o tàbí ọmọbìnrin. Fúnmiláyọ̀ Ransome Kuti lọ sí ilé ẹ̀kọ́ girama Abẹ́òkúta Grammar School. Ilé ẹ̀kọ́ yìí o, òun ni wọ́n ti ń gba àwọn akẹ́kọ̀ọ́ ọkùnrin síbẹ̀ láti ìgbà tó ti dálẹ̀, ṣùgbọ́n wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ obìnrin àkọ́kọ́ wọn ní ọdún 1914. Fúnmiláyọ̀ Ransome Kuti jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ obìnrin mẹ́fà àkọ́kọ́ Tílé ẹ̀kọ́ Abẹ́òkúta Grammar School máa gbà wọlé láti forúkọ sílẹ̀ kí wọ́n sì lè máa wá sí ilé ẹ̀kọ́ lójoojúmọ́ láti wá kẹ́kọ̀ọ́. Ṣé ń fọkàn bá a lọ? Ṣé ẹ ti wá like? Ṣé ẹ ti ń comment? Ṣé ẹ dẹ̀ ti ń share fídíò yìí? Nítorí pé omi ń bẹ lámù, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa kọ́ra wa lónìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ máa mọ̀ nínú ìtàn Fúnmiláyọ̀ Ransome Kuti. Láàárín ọdún 1919 sí 1922, Fúnmiláyọ̀ Ransome Kuti rìnrìn àjò lọ sílẹ̀ òkèèrè. Ó lọ sí ilé ẹ̀kọ́ àṣekágbá fún àwọn ọmọbìnrin ní Cheshire, England, United Kingdom, níbi tí ó ti kẹ́kọ̀ọ́ nípa ìfọ̀rọ̀wérọ̀sọ, orin kíkọ, iṣẹ́ aṣọ rírán, ìmọ̀ ẹ̀kọ́ èdè Faransé àti onírúurú ẹ̀kọ́ tí yóò mú ayé rọrùn fún ọmọnìyàn. Lásìkò tí ó wà ní orílẹ̀-èdè United Kingdom, ó pinnu láti máa lo orúkọ abínibí rẹ̀ tí wọ́n sọ ọ́, ìyẹn Fúnmiláyọ̀, dípò orúkọ Kìrìsìtẹ́nì rẹ̀ tí ó ń jẹ́ Francis. Ó ṣeé ṣe kó wá jẹ́ pé ìpinnu Fúnmiláyọ̀ yìí ló wáyé látàrí àwọn ìrírí ẹlẹ́yàmẹ̀yà racism tí ó dojúkọ ní England. Lẹ́yìn tó parí ẹ̀kọ́ ẹ̀, ó padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó dé sílùú Abẹ́òkúta, ó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ olùkọ́. Lọ́jọ́ 15 oṣù kínní ọdún 1925, nǹkan pàtàkì kan ṣẹlẹ̀ láyé Fúnmiláyọ̀. Ẹ ń wò pé kí ló ṣẹlẹ̀? Fúnmiláyọ̀ di aya Reverend Israel Olùdọ̀tun Ransome Kuti, ẹni tí í ṣe ọmọ ìdílé Ransome Kuti. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ní Israel ti kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ Abẹ́òkúta Grammar School ṣáájú kí Fúnmiláyọ̀ tó wọlé ìwé. Nígbà táwọn méjèèjì ti wà níléèwé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í bára wọn ṣọ̀rẹ́, wọ́n sì ń fẹ́ra wọn sọ́nà. Israel ríṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ yìí, ó sì gbàgbọ́ ṣinṣin nínú kíkó àwọn èèyàn jọ pọ̀ lójúnà àti borí ìyapa nípa ti ẹ̀yà àti agbègbè léyìí tó ń dojúkọ àwọn èèyàn ìlú Abẹ́òkúta nígbà náà. Ọlọ́run fi ọmọ mẹ́rin ta Fúnmiláyọ̀ Ransome Kuti àti ọkọ rẹ̀ lọ́rẹ. Ọmọbìnrin kan ṣoṣo tí wọ́n ní, òun ni orúkọ ẹ̀ ń jẹ́ Dolúpọ̀. Wọ́n bí i ní ọdún 1926. Wọ́n bí Olíkóyè tí wọ́n ń pè ní Kóyè lápèkúrú ní ọdún 1927. Wọ́n bí Olúfẹlá tí wọ́n ń pè ní Àpèkúrú Fẹlá ní ọdún 1938. Wọ́n sì bí Bẹ́ẹ̀kọ́lárí tí wọ́n ń pè ní Bẹ́ẹ̀kọ́ ní ọdún 1940. Lẹ́yìn ọdún díẹ̀, Israel Ransome Kuti di olùdásílẹ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Nigeria Union of Teachers. Bákan náà ni ó tún di olùdásílẹ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, National Association of Nigerian Students. Lẹ́yìn tí Fúnmiláyọ̀ ti ṣègbéyàwó pẹ̀lú ọkọ ẹ̀, òun ló sì bẹ̀rẹ̀ sí ní jẹ́ Fúnmiláyọ̀ Ransome Kuti. Kò jẹ́ orúkọ bàbá rẹ̀ mọ́. Ó kọ̀wé fiṣẹ́ sílẹ̀ nídìí iṣẹ́ olùkọ́ tó ń ṣe látìgbà tó ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n kò pẹ́ kó tó dojúkọ àwọn iṣẹ́ mìíràn, kò jókòó sílé kó máa ṣèyàwó ilé. Ní ọdún 1928, ó ṣèdásílẹ̀ ọ̀kan lára àwọn kíláàsì ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn preschoolers. Ní àkókò yìí kan náà, ó bẹ̀rẹ̀ ẹgbẹ́ kan fún àwọn ọ̀dọ́bìnrin tí wọ́n wá láti àwọn ìdílé olókìkí láti lè máa ṣe ìwúrí fún ìlọsíwájú ara ẹni. Ó tún ṣètò àwọn kíláàsì fún àwọn obìnrin kí wọ́n bá lè mọ̀ọ́kọ mọ̀ọ́kà. Láàárín ọdún 1935 sí 1936, tọkọtaya Israel àti Fúnmiláyọ̀ Ransome Kuti ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tí wọ́n sì fi ránṣẹ́ sí wọn láti ilẹ̀ Gẹ̀ẹ́sì. Fúnmiláyọ̀ Ransome Kuti ni obìnrin àkọ́kọ́ tí ó wakọ̀ nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Ó sì ṣe eléyìí pẹ̀lú ìfẹ́ àti ìpinnu tí ọkọ rẹ̀ ní láti máa jẹ́ kó jẹ́ àmúyangàn fún gbogbo mùtúmùwà. Ìgbéyàwó Israel pẹ̀lú Fúnmiláyọ̀, òun ni ó dúró digbí fún odindi 30 ọdún títí di ìgbà tí Israel fi sílẹ̀ bora bí aṣọ. Ìfẹ́ àwọn méjèèjì òun ni ó ń sàmì sí ìbọ̀wọ̀ fún olólùfẹ́ ẹni àti ìfẹ́ ìjìnlẹ̀ láàárín tọkọtaya. Lọ́dún 1932, Fúnmiláyọ̀ Ransome Kuti ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ àwọn obìnrin tìlú Abẹ́òkúta tí wọ́n ń pe orúkọ ẹ̀ ní Abẹ́òkúta Ladies Club.
Àfojúsùn àti àdojúkọ ẹgbẹ́ yìí òun ló ní í ṣe pẹ̀lú kíláàsì ètò ẹ̀kọ́ àgbà, iṣẹ́ aṣọ rírán, iṣẹ́ iná dídá fún ọ̀pọ̀ èrò àti ìmọ̀ nípa ṣíṣe ìtọrẹ àánú fún àwọn tó kù díẹ̀ káàtó fún. Ọ̀pọ̀ lára àwọn obìnrin ìṣáájú tí wọ́n kọ́kọ́ jẹ́ ọmọ ẹgbẹ́ Abẹ́òkúta Ladies Club ni wọ́n jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí wọ́n sì ti kẹ́kọ̀ọ́ nílẹ̀ òkèèrè. Nígbà tí ó máa tó àwọn ọdún 1940s, ẹgbẹ́ Abẹ́òkúta Ladies Club ti ń fẹ́ máa di ẹgbẹ́ tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú ìlànà òṣèlú. Lọ́jọ́ kan, ọ̀rẹ́ Fúnmiláyọ̀ kan tí ó jẹ́ oníṣòwò káràkátà lọ́jà lábẹ́òkúta, ó sọ fún un pé, "Ọ̀rẹ́ mi ò, mo máa nílò ìrànlọ́wọ́ rẹ láti lè mọ̀ọ́kọ mọ̀ọ́kà. Bí n bá sì ti mọ̀ọ́kọ mọ̀ọ́kà, á tún jẹ́ kí okòwò mi búrẹ́kẹ́ sí i." Èyí ló wá ṣí iyè Fúnmiláyọ̀ pé ọ̀pọ̀ àwọn obìnrin tí wọ́n ń ṣòwò nílùú Abẹ́òkúta àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò máa mọ̀ọ́kọ mọ̀ọ́kà. Látàrí ìdí èyí, ẹgbẹ́ Abẹ́òkúta Ladies Club bẹ̀rẹ̀ sí ní kọ́ irúfẹ́ àwọn obìnrin yìí ní ẹ̀kọ́ ìmọ̀ ìṣirò àti èdè Gẹ̀ẹ́sì. Bí àwọn obìnrin ṣe ń kẹ́kọ̀ọ́ sí i, òun ni arábìnrin Ransome Kuti ṣe ń ṣàkíyèsí pé ipò tí àwọn obìnrin Nàìjíríà wà ní kò ṣeé mọ̀ dájú bí èèyàn bá bojú wò ó láti ọ̀dọ̀ àwọn obìnrin tí wọ́n jẹ́ akadá. Bí èèyàn bá fẹ́ mọ òótọ́ ọbẹ̀ gan-an, ọ̀dọ̀ àwọn obìnrin tí wọ́n ń pọn àwọn ọmọ wọn sẹ́yìn tí wọ́n sì ń ṣiṣẹ́ àgbẹ̀ látàárọ̀ dalẹ́ ni èèyàn ti máa mọ̀ ọ́, kì í ṣe ọ̀dọ̀ àwọn obìnrin tí wọ́n ń mu tíì, ṣúgà àti búrẹ́dì fún oúnjẹ àárọ̀ wọn. Ní ọdún 1944, Fúnmiláyọ̀ Ransome Kuti léwájú àgbékalẹ̀ ìpolongo aláṣeyọrí tí ó ń dá àwọn aláṣẹ agbègbè lọ́wọ́ kọ́ láti má ṣe gba ìrẹsì lọ́wọ́ àwọn obìnrin tí wọ́n ń tajà lọ́jà lábẹ́ àwọn àsọtẹ́lẹ̀ ọgbọ́n arúmọjẹ. Ní ọdún 1946, Fúnmiláyọ̀ Ransome Kuti yí orúkọ ẹgbẹ́ Abẹ́òkúta Ladies Club padà, ó sọ ọ́ di Abẹ́òkúta Women's Union, ìyẹn ẹgbẹ́ àwọn obìnrin Abẹ́òkúta, léyìí tí ó ń fún gbogbo àwọn obìnrin ìlú Abẹ́òkúta ní àǹfààní láti darapọ̀ mọ́ wọn. Ní báyìí o, àfojúsùn ẹgbẹ́ náà ni ó ń dojúkọ àwọn ìṣàkóso ìdíyelé tí kò tọ́ àti àwọn orí tí kò tọ̀nà tí àwọn obìnrin oníṣòwò nílùú Abẹ́òkúta ń san. Fúnmiláyọ̀ Ransome Kuti ní ààrẹ àkọ́kọ́ tí ẹgbẹ́ Abẹ́òkúta Women's Union kọ́kọ́ máa ní. Ṣùgbọ́n kò dáa ṣe o, nítorí pé àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà. Fúnmiláyọ̀ ṣèdásílẹ̀ ẹgbẹ́ yìí pẹ̀lú ìbátan ọkọ rẹ̀ lóbìnrin, ìyẹn Grace Ẹniọlá Ṣóyínká, ẹni tí ó jẹ́ ìyá fún gbajúgbajà ọ̀jọ̀gbọ́n nni Wọlé Ṣóyínká. Ẹgbẹ́ Abẹ́òkúta Women's Union ní ọmọ ẹgbẹ́ tí òǹkà wọn ń lọ bíi 20,000, tí wọ́n sì ní àwọn obìnrin tí ó ń tì wọ́n lẹ́yìn tí òǹkà wọn ń lọ bíi 100,000. Láti má ṣe fààyè gba ìròrí àwa kan lówó ju ẹ̀yin kan lọ, gbogbo ìgbà tí wọ́n bá ti ń lọ sí ìpàdé ni wọ́n máa ń wọ aṣọ ìbílẹ̀, wọ́n á sì máa sọ èdè Yorùbá nípàdé. Ẹ̀yin olólùfẹ́ wa, ṣe ń fọkàn bá mi lọ? Ìtàn ìgbésí ayé Fúnmiláyọ̀ Ransome Kuti rèé o. Bẹ́yìn kan bá ti wo eré àgbéléwò rẹ̀, ẹ mọ̀ pé ńgbà míì wọ́n á máa sọ pé eré àgbéléwò kì í dàbí ohun tó ṣẹlẹ̀ nínú ìwé àbí lójú ayé. Òun náà ṣe ń fa kò mọ́ òkun gbogbo àwọn ọ̀rọ̀ yìí yọ kẹ́ ẹ bá mọ bí Fúnmiláyọ̀ ṣe lo ìgbésí ayé rẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé. Ṣé ẹ ti wá ń like, ẹ ti comment, ṣé ẹ ti ń share fídíò yìí àti oríṣiríṣi fídíò tá a ti mú wá sí ojú òwòrán yìí níkànnì Yorùbá Gidi TV? Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń fọkàn bá mi lọ o. Ọ̀kan lára àwọn ìṣẹ̀lẹ̀ tí ó jẹ́ kí Fúnmiláyọ̀ Ransome Kuti gbajúgbajà lẹ́ka òṣèlú ló wáyé nígbà tó ń darí ẹgbẹ́ Abẹ́òkúta Women's Union. Ẹgbẹ́ yìí ṣe ìkéde pé àwọn lòdì sí owó orí o lórí àwọn obìnrin. Bẹ́ẹ̀ kẹ́, nílùú Abẹ́òkúta nígbà náà, dandan ni kí àwọn obìnrin sanwó orí fún omi lílò, owó orí lórí ọjà tí wọ́n ń tà. Wọ́n tún wáá ní kí àwọn obìnrin tí ó ń tajà láàrin ìjà tún fi ọ̀ranyàn san owó orí pàtàkì kan tí ó ń lọ tààrà sí àpò àwọn alábòójútó ọjà tí wọ́n mọ̀ sí àwọn Pàràkòyí. Ọba Aláké Adémọ́lá Kejì ló wà lórí ìtẹ́ nígbà náà, ó sì ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba amúnisìn ilẹ̀ Gẹ̀ẹ́sì. Látàrí ìdí èyí, Ọba Aláké Adémọ́lá Kejì ti pàṣẹ nípasẹ̀ òfin pé àwọn obìnrin gbọ́dọ̀ máa san owó orí sí àpò ìjọba ìbílẹ̀ tìlú Ẹ̀gbá tí wọ́n ti ṣèdásílẹ̀ láti ọdún 1914.
Ọ̀rọ̀ yìí kò tẹ́ Fúnmiláyọ̀ lọ́rùn. Nígbà tí ó rí i pé ọ̀rọ̀ náà kò fẹ́ yanjú, wọ́n bẹ̀rẹ̀ sí ní pe ìpè lọ sí ọ̀dọ̀ àwọn aláṣẹ ilẹ̀ Britain pé kí wọ́n gba ìjọba kúrò lọ́wọ́ Aláké Adémọ́lá kejì tó wà lórí oyè nígbà náà. Aláké kò dáwọ́ owó orí gbígbà dúró o. Ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kò yọ Aláké nípò. Fúnmiláyọ̀ Ransome Kuti àti àwọn ọmọ ẹgbẹ́ Abẹ́òkúta Women's Club bẹ̀rẹ̀ sí ní kọ ìwé sí àwọn ìwé ìròyìn káàkiri àgbáyé fún ẹ̀bẹ̀ àti ìgbárùkùtì kí wọ́n bàa lè ja àjàṣẹ́gun. Ní ìparí, lẹ́yìn òrẹyìn lọ́dún 1947, àwọn aláṣẹ ìlú Abẹ́òkúta bẹ̀rẹ̀ sí ní dá àwọn obìnrin lọ́wọ́ kọ́ láti má ṣe ṣètò ìkéde tàbí àwọn ìfihàn kankan tí wọn kò bá ní ìwé àṣẹ pàtàkì láti ọ̀dọ̀ ìjọba. Láìsí ìdààmú kankan, bí ọmọ bá kú ń jágbọ́n kíkú, ìyá á máa jágbọ́n sínsìn nípadò. Fúnmiláyọ̀ Ransome Kuti àti àwọn olùṣètò ẹgbẹ́ Abẹ́òkúta Women's Club kéde pé àwọn ń ṣàgbékalẹ̀ àwọn eré ìdárayá àti àwọn àjọ̀dún ní tiwọn ni. Ìkéde yìí sì fa àwọn olùkópa tí òǹkà wọn tó 10,000 wá sí ibi ìpàdé, tí wọ́n sì ń ṣe àfihàn àwọn nǹkan tí kò tẹ́ wọn lọ́rùn tí ìjọba ń ṣe. Àwọn ọlọ́pàá àti àwọn pàràkòyí kò fi àwọn ọmọ ẹgbẹ́ Abẹ́òkúta Women's Union lọ́rùn sílẹ̀ o, nítorí pé wọ́n kọ̀ láti sanwó orí. Wọ́n á tún lọ́ọ́ ṣe ìwọ́de níwájú ààfin Aláké Adémọ́lá kejì, wọ́n á lù wọ́n ní kóńdó, wọ́n á kó wọn ní kùmọ̀. Àwọn ọlọ́pàá á tún fún afẹ́fẹ́ tear gas sí wọn lójú nígbà míì. Síbẹ̀síbẹ̀, Fúnmiláyọ̀ Ransome Kuti ò mà rẹ̀wẹ̀sì. Ṣe ni ó ń kọ́ àwọn obìnrin ẹgbẹ́ Abẹ́òkúta Women's Union lẹ́kọ̀ọ́ nípa bí wọ́n ṣe lè kojú àwọn afẹ́fẹ́ gáàsì tí wọ́n máa ń fín sí wọn lójú. Wọ́n á tún máa fi owó ẹ̀tọ́ ọmọ ẹgbẹ́ ṣe owó ìtanràn àti ìdásílẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ Abẹ́òkúta Women's Union tí wọ́n bá mú lọ àgọ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí ìtàn àkọọ́lẹ̀ kan ṣe sọ, nígbà tí ọ̀gágun ilẹ̀ Gẹ̀ẹ́sì kan kígbe mọ́ Ransome Kuti pé kí òun pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ Abẹ́òkúta Women's Union dákẹ́ jẹ́jẹ́, Fúnmiláyọ̀ fèsì lédè òyìnbó tí ìtumọ̀ rẹ̀ jẹ́: "Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n bí ẹni, ṣùgbọ́n àkọ́ọ̀gbà ni ẹ́. Ṣó o lè máa bá ìyá rẹ sọ̀rọ̀ báyìí ṣá?" Ìwé ìròyìn West African Pilot nígbà náà ṣàpèjúwe Fúnmiláyọ̀ Ransome Kuti gẹ́gẹ́ bí Lioness of Lísàbí, Kìnìúnbìnrin ti Lísàbí. Ní ọdún 1947, ìgbìmọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ òṣèlú NCNC rán àwọn aṣojú lọ sí ìlú London lórílẹ̀-èdè England láti fi ẹ̀hónú hàn lórí ìlànà òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ransome Kuti ni obìnrin kan ṣoṣo nínú àwọn aṣojú náà. Lákòókò tí ó wà ní ìlú London, Ransome Kuti sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, àwọn nǹkan tí wọ́n ń dojúkọ àti àwọn ọ̀nà tí wọ́n lè gbà ràn wọ́n lọ́wọ́. Ó sì sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ ní ilé ìgbìmọ̀ àwọn obìnrin nílùú London. Ní oṣù karùn-ún ọdún 1949, Fúnmiláyọ̀ Ransome Kuti dábàá ìdásílẹ̀ Ẹgbẹ́ Àwọn Obìnrin Nàìjíríà, Nigeria Women's Union, láti lè ṣe àtìlẹ́yìn tí ó dára tí ó sì gbópọn fún ẹ̀tọ́ àwọn obìnrin àti ìrónilágbára fún àwọn obìnrin káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìbẹ̀rẹ̀ àwọn ọdún 1950s, wọ́n yan Ransome Kuti sílé ìgbìmọ̀ aṣòfin ti ẹkùn ìwọ̀-oòrùn, ìyẹn Western Region, ó sì fún un ní òye púpọ̀. Fúnmiláyọ̀ ni obìnrin àkọ́kọ́ tí a yàn sí Western House àti ọ̀kan nínú àwọn obìnrin díẹ̀ tí ó ní ipò ní èyíkéyìí ilé àwọn alákòóso lórílẹ̀-èdè Nàìjíríà. Lọ́jọ́ 6 oṣù kẹrin ọdún 1955, Israel Ransome Kuti, ọkọ Fúnmiláyọ̀ Ransome Kuti, kú látàrí àìsàn jẹjẹrẹ prostate, prostate cancer, lẹ́yìn ìgbà pípẹ́ tí ó ti ń bá àìsàn náà fà á. Ó mà ṣe o, Fúnmiláyọ̀ pàdánù ọkọ rẹ̀, ó pàdánù aláfẹ̀yìntì rẹ̀, ó pàdánù ẹni tí máa ń kì í láyà ní gbogbo ìgbà. Fúnmiláyọ̀ pàdánù ọkọ rẹ̀ tó máa ń sọ fún un pé máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ, tó sì ń wẹ̀yìn ẹ̀ lóòótọ́. Fúnmiláyọ̀ pàdánù ọkọ rẹ̀, ṣùgbọ́n kí ọkọ rẹ̀ tó kú lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ló ti ń tiraka pẹ̀lú ìbéèrè ọkàn rẹ̀ pé bóyá kí òun tiẹ̀ fi gbogbo ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí lẹ̀, kóun fi gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ẹ̀tọ́ àwọn obìnrin àti ọ̀rọ̀ òṣèlú sílẹ̀, kí òun bá lè jókòó tí ọkọ òun ńlé kóun máa tọ́jú ẹ̀. Ṣùgbọ́n ọkọ rẹ̀ kò gbà ó, ó ní kó máa lọ. Òun fi sílẹ̀, òun fún un ní àdúrà Nítorí pé bó bá ṣe é láṣeyè, nínú tòun náà máa dùn. Ní ọdún 1959, lẹ́yìn ikú ọkọ Fúnmiláyọ̀ Ransome Kuti, nígbà tí Fúnmiláyọ̀ kò ní àǹfààní ẹlẹ́ẹ̀kejì láti díje du ipò gẹ́gẹ́ bí olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú NCNC, ó díje fúnra rẹ̀ gẹ́gẹ́ bí independent candidate, ṣùgbọ́n ìpolongo rẹ̀ pín ìbò sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ní, léyìí tó sì ran ẹgbẹ́ òṣèlú alátakò NCNC lọ́wọ́. Ní ọdún 1969, Fúnmiláyọ̀ Ransome Kuti ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yàn sí ipò gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ agbani-ní-ìmọ̀ràn lẹ́ka ètò ẹ̀kọ́ ìjọba Western Region ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun náà ni wọ́n sì fi orúkọ rẹ̀ ránṣẹ́ síjọba àpapọ̀. Bákan náà ni Fúnmiláyọ̀ Ransome Kuti tún jẹ́ olùdámọ̀ràn sí iléeṣẹ́ tí ó ń rí sí ọ̀rọ̀ ìgbanisíṣẹ́ àwọn olùkọ́ láti àwọn orílẹ̀-èdè mìíràn, èyí tí ìjọba àpapọ̀ Nàìjíríà ń ṣàmójútó. Ṣebí mo sọ fún yín nínú ọ̀rọ̀ ṣáájú pé láwọn àsìkò kan Fúnmiláyọ̀ kò jẹ́ Ransome Kuti mọ́, ó bẹ̀rẹ̀ sí ní jẹ́ Aníkúlápó Kútì. Báyìí lọ̀rọ̀ náà ṣe bẹ̀rẹ̀. Ní àwọn ọdún 1970s, Fúnmiláyọ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ́ Fúnmiláyọ̀ Aníkúlápó Kútì. Ọmọ rẹ̀ Fẹlá Aníkúlápó ni ó ti pa orúkọ dà kúrò nínú orúkọ ìdílé wọn Ransome Kuti, ó ń jẹ́ Fẹlá Aníkúlápó Kútì. Fúnmiláyọ̀ Ransome Kuti gbé ìgbésẹ̀ náà láti lè ṣàfihàn àwọn ipa burúkú tí àwọn orílẹ̀-èdè Yúróòpù ti ní ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní àwọn ọdún tó ń tọ́ka ọjọ́ ogbó Fúnmiláyọ̀ Ransome Kuti, ẹni tí ó ti ń jẹ́ Fúnmiláyọ̀ Aníkúlápó Kútì, ọmọ rẹ̀ Fẹlá ó ti di àgbà ọ̀jẹ̀ akọrin àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Ó ti di olókìkí láàárín àwọn tí ó ń pariwo síta lórí àwọn ìwà tí ìjọba ológun orílẹ̀-èdè Nàìjíríà ń hù. Lọ́pọ̀ ìgbà ni ìjọba ológun ti mú Fẹlá tí wọ́n sì fi sẹ́wọ̀n fún ìgbà díẹ̀. Ní ìbẹ̀rẹ̀ ọdún 1970, àwọn aláṣẹ ìjọba ológun wọ́n ti ya wọnú ilé rẹ̀, wọ́n ti da gbogbo dúkìá rẹ̀ rú lọ́pọ̀lọpọ̀ ìgbà láti lè ṣe àfihàn ìkórìíra tí ó ní sí ìjọba ológun tí ó ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Ó sọ orúkọ ilé tí ó ń gbé ní Kalakuta Republic. Bákan náà ni ó sọ ibẹ̀ di ibi àpéjọpọ̀ èrò tí òun àti ọ̀rẹ́ àti àwọn alátìlẹ́yìn rẹ̀ lè péjọ láti sọ̀rọ̀ àti lo àkókò wọn láìsí ìbẹ̀rù àwọn aláṣẹ ológun. Ní oṣù kọkànlá ọdún 1974, àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà fi àáké àti tíágáàsì ya wọ Kalakuta Republic tí Fẹlá sì fara pa yánnayànna. Ní ọdún 1976, Fẹlá gbé àwo orin kan jáde tí ó ń pè ní Zombie oh Zombie. Nínú orin yìí ó fi àwọn ikọ̀ ológun wé àwọn èrò tí kò ní làákàyè tí ìròrí wọn kò sì ṣí. Àwọn èèyàn gbàgbọ́ pé orin yìí ni òkú ọ̀rọ̀ tó kẹ́yìn tí Fẹlá sọ bá ìjọba ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Fúnmiláyọ̀ Aníkúlápó Kútì, abiyamọ tòótọ́, nígbà gbogbo a kó máa ṣàbẹ̀wò lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ rẹ̀. Lọ́jọ́ tá à ń sọ yìí, ilé Fẹlá ní àbẹ̀wò kàn. Ó ṣàbẹ̀wò lọ sí ilé ọmọ rẹ̀ ní ọjọ́ 18 oṣù kejì ọdún 1977. Àkókò yìí kan náà wà ní àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà tí òǹkà wọn ń lọ bí 1,000 tí wọ́n sì di ìhámọ́ra ti yí ilé Fẹlá ká. Wọ́n ti ya wọ inú ilé náà. Ní kété tí àwọn ikọ̀ ọmọ ogun wọ ilé náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ba dúkìá jẹ́, wọ́n sì ń lu gbogbo àwọn tí wọ́n bá nínú ilé náà ní àlùbami. Fẹlá àti ọmọ ìyá rẹ̀ bẹ́ẹ̀ kọ́ la rí, wọ́n jẹ́ ṣẹ́gẹ́ ìyà lọ́wọ́ àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n nà wọ́n, wọ́n sì farapa púpọ̀. Ìyá wọn Fúnmiláyọ̀ Aníkúlápó Kútì, òun mà ní àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà sọ láti ojú fèrèsé àjà kejì sílẹ̀. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, Fúnmiláyọ̀ wà ní ilé ìwòsàn. Lẹ́yìn ìgbà díẹ̀, ó di ẹni tó wà ní ipò kò jára ayé kò jérò ọ̀run tó lóyìnbó ń pè ní kómà. Lẹ́yìn ò rẹ̀yìn, ẹlẹ́ran tú u ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún 1978, Fúnmiláyọ̀ Ransome Kuti kú látàrí àwọn ìfarapa tí ó ti ní látìgbà tí àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ti sọ ọ́ sílẹ̀ láti ojú fèrèsé àjà kejì. Lásìkò tá à ń sọ yìí, àwọn èèyàn kígbe mọ́ ìjọba ológun, wọ́n béèrè béèrè lọ́wọ́ wọn pé iṣẹ́ burúkú tẹ́ ẹ lọ jẹ́ yìí, ta ló rán yín? Ìjọba ológun orílẹ̀-èdè Nàìjíríà lásìkò náà sọ pé àwọn ò mọ ibi tí àwọn Sójà tí òǹkà wọn jẹ́ 1,000 ti ya wọnú ilé Fẹlá ní Kalakuta Republic. Fún ìdí èyí, àwọn ò mọ bí wọ́n ṣe jẹ́. Wọ́n á kú sọ pé rìkíṣí ti dáyé ọjọ́ ti pẹ́. Ìjọba ológun làwọn ò mọ báwọn sójà 1,000 ṣe ya wọ ilé èèyàn kan ṣoṣo. Àbí bẹ́ẹ̀ kọ́, kò sí wàhálà. Wọ́n sin òkú Fúnmiláyọ̀ Ransome Kuti àbí Fúnmiláyọ̀ Aníkúlápó Kútì sí ìlú Abẹ́òkúta. Ẹgbẹ́ ọkọ rẹ̀ Israel Ransome Kuti ni wọ́n sin ín sí. Lásìkò ìsìnkú rẹ̀, àwọn èèyàn ẹgbẹẹgbẹ̀rún ni wọ́n wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ọlọ́jà àti àwọn oníṣòwò ni wọ́n pa àwọn ilẹ̀kùn ilé ìtajà àti àwọn ọjà káàkiri láàárín ìlú dé láti lè bu ọlá ìkẹyìn fún un. Àwọn iléeṣẹ́ ìròyìn pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe àtẹ̀jáde àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tí ó ń gbóríyìn fún Fúnmiláyọ̀ Ransome Kuti àti àwọn iṣẹ́ takuntakun tí ó gbé ṣe nígbà ayé rẹ̀. Nílẹ̀ Adúláwọ̀ àti lágbàáyé lápapọ̀, gbogbo wọn ni wọ́n kan sáárá sí Fúnmiláyọ̀ Ransome Kuti, obìnrin bí ọkùnrin, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ajàfẹ́tọ̀ọ́ àwọn obìnrin. Ní gbogbo ìgbà ni wọ́n kan sáárá sí títí di ọjọ́ òní, wọ́n sì ń kan sáárá sí àwọn ipa ribiribi tí ó kó. Lọ́dún 2022, Bọ́láńlé Austin Peters ṣe eré àgbéléwò ìtàn ìgbésí ayé Fúnmiláyọ̀ Ransome Kuti tí wọ́n sì sọ ọ́ ní orúkọ rẹ̀, Fúnmiláyọ̀ Ransome Kuti. Orí Prime Video ni wọ́n gbé eré yìí sí, tí ọ̀pọ̀lọpọ̀ sì sọ pé lóòótọ́ wọ́n gbé sàdánkátà fún obìnrin tí ó lo ìgbésí ayé rẹ̀ láti jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Eré yìí o, òun ló wá gba àmì ẹ̀yẹ ìdálọ́lá Best Overall Feature Film and the Best Screenplay Awards ní 2023 Africa International Film Festival. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ààbọ̀ mi rèé o. Ìtàn ìgbésí ayé Francis Abigail Olúfúnmiláyọ̀ Olúfẹlá Fọlọ́runṣọ́ Thomas tó di ìyàwó Reverend Israel Ransome Kuti tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ sí Fúnmiláyọ̀ Ransome Kuti. Ìtàn rẹ̀ ni mo mú wá sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín. Kí ni ẹ̀yin rí kọ́ nínú ìtàn ìgbésí ayé Fúnmiláyọ̀ Ransome Kuti? Ẹ jẹ́ á mọ̀ nínú comment section. Ẹ wá ṣeun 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 bẹ́ẹ̀ tí ń like, bẹ́ẹ̀ tí ń comment, bẹ́ẹ̀ tí ń share àwọn fídíò wa. Àwa la máa wá o, ẹ̀yin la máa bá. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ó dìgbà kan ná.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.